Fọ́nrán yìí ṣàfihàn bí wọ́n ṣe ju ohun bí àpáta sínú omi tí ó sì tẹ̀rì sínú omi ọ̀hún. Àwọn èèyàn ló so mímọ́ fọ́nrán yìí tí í ṣe pé wọ́n tag mi. Àwọn ohun bí àpáta méjì ló máa ń hu irú ìwà báyìí. Àkọ́kọ́ lohun tá a mọ̀ sí òkúta oníhò táwọn òyìnbó ń pè ní pumice. Àbùdá àwọn òkúta oníhò ni pé wọ́n máa ń léfò sínú omi ni. Ìdí tí wọ́n sì fi máa ń léfò ni pé ìfúnpinpin, ìyẹn density wọn kéré sí tomi. Ìtumọ̀ ìfúnpinpin density ni bí àwọn èròjà tó wà nínú nǹkan ṣe fún papọ̀ mọ́ra wọn sí. Bí àpẹẹrẹ, ìfúnpinpin density òkúta pọ̀ ju ìfúnpinpin ọ̀rá lọ. Bá a bá ju ọ̀rá sínú omi, yóò léfò ni nítorí pé ìfúnpinpin rẹ̀ kéré sí tomi. Bá a bá ju òkúta sínú omi, òun ó tẹ̀rì ń tiẹ̀ ni nítorí pé ìfúnpinpin rẹ̀ pọ̀ ju tomi lọ. Kí ló wáá fà á tí ìfúnpinpin àwọn òkúta oníhò pumice ṣe máa ń kéré sí ti omi tí kì í sì jẹ́ kí wọ́n tẹ̀rì lọlẹ̀ nínú omi? Ohun tó fa èyí ni pé àwọn òkúta yìí máa ń di àwọn afẹ́fẹ́ tíntìntín sínú. Ó dàbí kẹ́ mú àpáta kékeré kan, kẹ́ wá lu ihò fòfòfò sí i nínú káàkiri kí afẹ́fẹ́ wá wà nínú àwọn ihò náà. Ohun tó fà á tí àwọn òkúta oníhò pumice fi máa ń ní ihò ni bí ìṣẹ̀dá wọn ṣe máa ń wáyé. Àwọn àpáta yíyọ́, ìyẹn lava, tí wọ́n máa ń fò jáde láti inú volcano tí wọ́n sì máa ń sarajọ di àpáta líle bí wọ́n bá ṣe ń jábọ́ padà sílẹ̀ ló máa ń di ohun tá à ń pè ní òkúta oníhò pumice. Níbi tí wọ́n bá ti ń sarajọ di tútù ni wọ́n ti máa ń di afẹ́fẹ́ sínú. Ohun kejì tó tún lè léfò nínú omi báyìí ni àwọn ìtì, ìyẹn block kan tí wọ́n ń pè ní èdìdì àfúnláfẹ́fẹ́ àforúṣe táwọn òyìnbó mọ̀ sí autoclaved aerated concrete, AAC. Èyí ni irúfẹ́ èdìdì, ìyẹn concrete, tí wọ́n máa ń ṣe nípa pípo yanrìn àti àwọn èròjà míì papọ̀ mọ́ ayọ́ aluminum lọ́nà tó fi jẹ́ pé èdìdì, ìyẹn concrete náà yóò fi ní àwọn ihò tíntìntín tó ní gáàsì nínú. Ihò onígáàsì táwọn èdìdì àfúnláfẹ́fẹ́ àforúṣe AAA, ìyẹn autoclaved aerated concrete, AAC, máa ń ní ló máa ń jẹ́ kí ìfúnpinpin density wọn kéré sí tomi. Èyí náà ló sì máa ń fà á tí wọ́n fi máa ń léfò nínú omi. Ohun tó súnmọ́ ni pé èdìdì àfúnláfẹ́fẹ́ àforúṣe AAA, ìyẹn autoclaved aerated concrete, AAC, ni wọ́n jù sínú omi yìí tí ò fi tẹ̀rì. Tẹ́ ẹ bá wo bẹ̀ dáadáa, ẹ rí i pé bí àwọn ẹ̀kúnfọ́ ìtì, ìyẹn àwọn ẹ̀kúnfọ́ block ló wà níbi tí wọ́n ti ṣe fọ́nrán yìí. Ọ̀kan lára àwọn ìtì block tó jẹ́ èdìdì àfúnláfẹ́fẹ́ àforúṣe AAA, ìyẹn autoclaved aerated concrete, AAC, tó fọ́kùn látara ilé tí wọ́n wó níbẹ̀ lọ́gbẹ́ni yìí jù sínú omi.